ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به، بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على نبي المصطفى وعلى آله وصحابته الكرام والتابعين وجميع أتباعهم إلى يوم الدين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba tó ní ìkápá lérí gbogbo nǹkan.
Allah.
Ọba yìí náà lọba tó dá gbogbo ẹ̀dá yányán. Òun náà lọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé. Nígbà tá à ń bẹ láyé tá à ń jẹ́ èèyàn, òun lọba wa. Tá a bá padà wọ sàárè, Ọlọ́run yìí náà lọba wa. Tá a bá padà dìde níwájú rẹ̀ níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama fẹ́jọ́ àti ìṣirò, òun náà tún lọba wa.
Allahu Akbar.
Òun náà ni ó fẹ́ tó wù sálìjánnà, òun náà ni ó fẹ́ tó wù síná. Ọlọ́run má ṣe wá lérò náà.
Àmín.
Àwọn tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run ọba ránṣẹ́ tó sì ṣiṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ.
Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́run bá Ànábì wa Muhammad, àwọn sọ̀hábà rẹ̀ alápọ̀nlé, àwọn tó gbaṣẹ́ lọ́dọ̀ àwọn sọ̀hábà títí tí fi á ń dọ́dọ̀ gbogbo àwọn àfáà jàǹkàjàǹkà lágbàáyé.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá gẹ̀ wọ́n.
Àmín.
Afàsìkò yìí ṣàdúrà gbogbo àwọn tó kọ́ alẹ́kọ̀ọ́, àwọn tá a gba mímọ̀ lọ́dọ̀ wọn, àwọn tá a yọ ìpín àyèmọ̀ kó lójú wa. Lẹ́ṣà bàbá wa Alhaji Shitu Sani nílùú Sàkété, bàbá wa Shitu Ẹlẹ́rọ, Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀ dá fún wọn.
Àmín.
Ọmọ wọn Alkhalifa Ahmad Shitu Sani, Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀ dá fún wọn.
Àmín.
Gbogbo àwọn àgbààgbà àfáà tí wọ́n ran bàbá lọ́wọ́ tíṣẹ́ ìfihàn wọn tí wọ́n ti lọ sálìkì àmọ̀, ọlọ́mọṣàbà ṣàforíjì fún wọn.
Àmín.
Àwa kí gbogbo ìran àfáà tí ń bẹ ní Markaz lónìí, látòrí bàbá wa Alkhalifa Dr. Abdulhamid, kárí gbogbo àfáà ní Markaz yányán, ọlọ́mọṣàbà wa gùn wọn lẹ́mìí, bá wa lékún àlàáfíà wọn.
Àmín. Àmín.
A kí gbogbo àwọn àgbààgbà tó ń gbé Islam dání ìlú Benin àti ní gbogbo àgbáyé. Ọlọ́run dákun wọlá àánú oṣù tá a wà yìí, Ọlọ́run jẹ́ alérè ẹ̀bẹ̀ láyé kálérè ẹ̀ lálùkìyámà.
Àmín.
Àwa bọ́ságbó tá a wà yìí tí ń jẹ́ Sunna TV Yorùbá nílùú Benin, bàbá wa tọ́lọ́run bá ṣe ní agbátẹrù iṣẹ́ náà, bàbá Alhaji Abdulrazak Saifuddin Zakaria Àríkọ́ṣe Super, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn.
Àmín.
Ọlọ́run bá lékún àlàáfíà wọn.
Àmín.
Ọlọ́run má bọ́lá wọn jẹ́ láéláé.
Àmín.
Bá ṣe ń ṣàdúrà fún wọn là ń ṣàdúrà fún gbogbo àbúrò lẹ́yìn wọn, Alhaji Musa, Ọlọ́run jẹ́ ara wọn náà pẹ́.
Àmín.
Bàbá Alhaji Yakub, Alhaji Abdulmujib, àfihàn lẹ́yìn kí gbogbo wọn yányán láláì dẹ́nìkan sínú gbogbo wọn ọmọ bàbá. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn.
Àmín.
Wọ́n ṣàìbùkún ọlá wọn, ọlá pé gbogbo iṣẹ́ tí wọ́n gbé dání Islam náà fi ń gbéga.
Ọlọ́run má yẹpẹrẹ wọn láéláé.
Àmín.
Máa wá ṣọ́ wọn níbi tán máa ráṣọ́, wọn sì ṣọ́ wọn níbi tán máa ráṣọ́.
Àmín.
Àwa dé sílé iṣẹ́ tá a wà yìí, àwọn ọmọ ìyá wa tí ń bá a ṣiṣẹ́ ń bí, Ọlọ́run má fàárẹ̀ ṣe wọ́n.
Àmín.
Má gbé nira bá wọn.
Àmín.
Bá a fàlùbáríkà sínú ìgbésí ayé wọn.
Àmín.
La ilaha illallah. Aṣàdán gbogbo ẹni tẹ́ mọ́ ń sábà tẹ́tí sọ̀rọ̀ wa ní gbogbo ìgbà. Ọlọ́run yóò mú yín láṣìírí.
Àmín.
Yóò sì máa gùn yín lẹ́mìí. Ẹ sì bá ń bi tó dáa níwájú Ọlọ́run.
Àmín.
Àwa náà nígbàgbé ra wa láì ṣàdúrà fúnra wa tó pín ní oṣù Ramadan la wà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má ṣàlékún àlàáfíà tiwa náà.
Àmín.
Ọlọ́run má dínà mọ́ wa. Má gbé wa lékè ibi àmọ́ aráṣọ, ibi tá àmọ́ aráṣọ. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Àmín.
Gbogbo ohun tí wọ́n ń jẹ́ ọ̀rọ̀ tí ó jẹ́ àṣìsọ látẹnu wa, Ọlọ́run má jẹ́ ó jáde láéláé.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ tí ó máa ṣe wọn aráyé láǹfààní, tí ó máa fi wọ́n mọ̀nà, tí wọ́n lè jẹ́ kájọ ṣoríire ayé, tájọ ṣoríire àlùkìyámà, òun náà ni kó máa tẹnu wa jáde.
Àmín.
La ilaha illallah. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ mọ́ sábà tẹ̀lé ọ̀rọ̀ wa ní gbogbo wa. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe ànáwọ́ sí wa nínú Ramadan yìí, ẹ bá mi tó lérè lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Àwọn ọmọ alálùbáríkà tí wàá ju àwa náà lọ, lọ́kùnrin wọn lóbìnrin wọn, ọlọ́mọṣà wa jogún ẹ̀ fún wa.
Àmín.
Bí mo ṣe ṣe, mo ṣe dúà, mo ṣàdúrà bẹ́ẹ̀ fáfá mi Hamid Agbẹ́sìnga, ọlọ́mọjẹ kójú ó tì wá lójú ọ̀nà tá a wà yìí.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Jàmá, ọ̀rọ̀ tá a fẹ́ yanjú lónìí, òun náà ni àkọlé ọ̀rọ̀ tí ń sọ fún wa pé àwọn ìwà aríwo la lè bá lára obìnrin tá a fẹ́ fẹ́.
Allahu Akbar.
Obìnrin tí a fẹ́ fẹ́, àwọn ìwà kan ń bẹ tí a gbọdọ̀ ṣàkíyèsí lára rẹ̀, kó má lọ di wípé èèyàn wà lọ gbé pàpà ńlá gé obìnrin sílé.
Allahu Akbar.
Ọlọ́run má fi bẹ́ẹ̀ ṣàdánwò fún wa.
Àmín.
Má fi bẹ́ẹ̀ ṣàdánwò fún àwọn ọmọ wa àti àwọn olólùfẹ́ wa.
Àmín. Àmín.
Ẹ̀rí bẹ́ẹ̀.
Àmín.
Lamma kanat.
لما كانت الدنيا مرحلة إلى الآخرة.
Bàbá wo lè ayé tá a wà? Ayé náà la ṣe náà ká tó ṣọ̀run. Òun náà ní ìpele àkọ́kọ́ tọmọ èèyàn tẹ̀, tọmọ èèyàn ó gbé kó tó di pé yóò gbọ̀nà àlùkìyámọ̀ lọ. Òun náà ní ìpele àkọ́kọ́.
يبتلى المرء فيها لننظر أعماله.
Kó tó di pé ọmọ èèyàn ó jáde láyé, ó gbọ́dọ̀ gbére àwọn afárá àdánwò kan, ó gbọ́dọ̀ máa gbére afárá ìdánwò kan, ká lè máa wo kí ni iṣẹ́ rẹ̀ tó gbélé ayé ṣe, iṣẹ́ dáadáa ni àbí iṣẹ́ ibi ni, a gbọ́dọ̀ yẹ̀ ẹ́ wò.
فيجازي عليها يوم القيامة.
Ká lè mọ irú ẹ̀san tí ó tọ́ sí irú èèyàn bẹ́ẹ̀ níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà.
كان لزاما على المسلم العاقل أن يتحرى في دنياه.
Òun ló fà á di dandan fọmọ mùsùlùmí tó ń làákàyè, tẹ̀rí rẹ̀ pé tó gbọ́n tinú tẹ̀yìn, kó lè mọ ọ̀nà tí ó gbà nínú ìgbésí ayé rẹ̀, táyé rẹ̀ yóò fi tòrò, táyé rẹ̀ yóò fi dùn.
كل ما يعينه على تحصيل السعادة
Kó mọ ọ̀nà tí ó gbà tí ó mú nǹkan tí ó jẹ́ ó lè ṣoríire láyé àti tí ó jẹ́ ó ṣoríire lálìkìyámà. Ọmọ èèyàn gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà tí ó gbà fi ṣoríire láyé àtàlìkìyámà.
وأهم معين وأولى نصير.
Gbogbo nǹkan tí ó wà pẹ̀lú ẹ̀, gbogbo nǹkan tí ó mú dání, tí ó jẹ́ ìrànlọ́wọ́ fún un, tí ó fi ilé ayé ṣe nírọ̀rùn, ọmọ èèyàn gbọ́dọ̀ ṣe àṣà rẹ̀ ní ẹ̀ṣà tó dáa.
وهو صاحب صالح.
Òun náà ni kó wá alábàárìn tó dáa, kó wá ọ̀rẹ́ tó dùn, kó wá ọ̀rẹ́ tó jẹ́ olóríire ọ̀rẹ́ pẹ̀lú ẹ̀ tí ó fi ilé ayé rẹ̀ ṣe nírọ̀rùn.
لذا يبدأ بالمجتمع المسلم الذي يعيش فيه.
Nítorí pé láwùjọ tọmọ èèyàn ó máa gbé, láwùjọ tọmọ èèyàn ó máa rìn, ó gbọ́dọ̀ gbìyànjú kó wá nǹkan kan tí ó fi jẹ́ káwùjọ náà kó tòrò, káwùjọ náà kó lè dùn mọ́ láyé.
ثم اختيار صديق التقي كما أمر النبي صلى الله عليه وسلم.
Òun ló fa lànàbí wa Muhammad, kí àtọ̀là kó máa lọ bá, kò fi wálẹ̀ láláì kọ́ alẹ́ kọ́.
صلى الله عليه
Ànábì ní bẹ́ẹ̀ bá fẹ́ gbádùn ayé yín, tẹ́ fẹ́ jẹ́ káyé yín ó tòrò, kí gbogbo nǹkan ó jẹ́ rọrùn fún yín, ẹ gbọ́dọ̀ ṣẹ̀ṣà, ẹ gbọ́dọ̀ ṣẹ̀ṣà ọ̀rẹ́ tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, ẹ gbọ́dọ̀ ṣẹ̀ṣà ọ̀rẹ́ tó dáa, ẹ gbọ́dọ̀ ṣẹ̀ṣà ọ̀rẹ́ tó ní ìgbàgbọ́ òdodo, kẹ́ lè jọ máa gbé káyé lè máa lọ.
لا تصاحب إلا
Mùmínà. Lànábì fi ń sọ fún wa pé gbogbo ìgbà tẹ́ bá fẹ́ gbádùn ayé yín, ẹ gbọ́dọ̀ ṣẹ̀ṣà nǹkan míì lọ́rẹ̀ẹ́, àyàfi ọ̀rẹ́ tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, tí ìwà yín ó máa jọra yín, tọ́rọ̀ yín ó máa jọra yín, tí ṣe sí yín ó máa jẹ́ bákan náà.
ثم ينتهي باختيار زوجة الصالحة التي يترسم فيها أن يكون خير معين ورفيق.
Bí yàn bá mú ọ̀rẹ́ tó dáa lọ́kùnrin tẹjọ́ ń bálé ayé bọ̀, tó bá dìgbà tó bá tóyàwó ní, dandan ni kó lọ ṣẹ̀ṣà obìnrin tó dáa, kó ṣẹ̀ṣà obìnrin re tí ó jẹ́ ìrànlọ́wọ́ fún un nínú ìgbésí ayé ẹ̀, lọ́dẹ̀dẹ̀ rẹ̀, Ní gbogbo ìgbà tí wọ́n jọ máa bẹ, obìnrin dáadáa ló yẹ ká ṣẹ̀ṣà ká lè rí ìgbádùn tá a fẹ́ rí. Gẹ́gẹ́ bá a ṣe mú ọ̀rẹ́ tó dáa lọ́kùnrin, bẹ́ẹ̀ náà ló yẹ ká mú obìnrin lọ́rẹ̀ẹ́ tó dáa ká lè máa jọ lólé ayé dáadáa.
رفيق إلى سعادة الأبدية في الجنة عند الله سبحانه وتعالى.
Gbogbo ẹni bá fẹ́ ṣoríire láyé rẹ̀, ó gbọ́dọ̀ wá obìnrin dáadáa tí ó jẹ́ alábàárìn rẹ̀, alábàgbé rẹ̀, alábàsọ rẹ̀, olólùbádámọ̀ràn rẹ̀, tí ó jẹ́ ìrànlọ́wọ́ fún un kó lè ra àlìjánà Ọlọ́run ọba, àlìjánà onídẹ̀ra tí ó máa bẹ níbẹ̀ lọ gbére kése.
فالمرأة الصالحة للزواج هي التي أرشدنا الله اختيارها عند الزواج.
Ọba tó dẹ́dà Ọba tó dẹ̀dà bó ṣe fẹ́ràn wa tó, òun gangan ló pàṣẹ fún wa, òun gangan ló kẹ́kọ̀ọ́ fún wa, ló kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé tá a bá fẹ́ fẹ́yàwó, ká ṣẹ̀ṣà obìnrin tó dáa, ká ṣẹ̀ṣà obìnrin tó dùn, obìnrin tí ó bá wa gbé tá a fi gbádùn ìgbéyàwó tá a jọ fẹ́ ṣe láyé, torí pé obìnrin yẹn yóò jẹ́ ìrànlọ́wọ́ púpọ̀ fún wa nínú tá a fẹ́ ṣe láyé.
قال تعالى:
Ọlọ́run bá ń sọ báyìí fún wa nínú Alukurani.
أعوذ بالله من الشيطان الرجيم. فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله.
Ọba tó dáyé ò fi wálẹ̀ láláì ṣàmọ̀nà wa lọ sídìí obìnrin tó dáa. Ọlọ́run bá ń sọ fún wa ní Alukurani pé ẹ̀yin ọmọ èèyàn, tẹ bá tó gbéyàwó, tẹ bá tó láya nílé, ẹ má lọ dìde háò kẹkàn mọ́bìnrin tó bá tẹ bá rí ìgboro, ẹ ṣẹ̀ṣà, ẹ fẹ́ ojú omi kẹ tó mú. Ọlọ́run bá ń sọ fún wa pé fàṣọ́ọ̀lì ha gbogbo gbàtẹ́ bà láya, obìnrin dáadáa ni ẹ lọ mú, obìnrin tí ó bá yín gbé, tí ò ní sú yín, obìnrin tí ò ní sọ yín lẹ́nu, obìnrin tí ò ní kó wàhálà bá gbèsè ayé yín. Sọ́ọ̀lì ha tó ń kọ̀ ní Àwọn ń tábà lára rẹ̀ kẹrin pé ó jẹ́ ẹlẹ́sìn, ó jẹ́ nìkan tó mọ Ọlọ́run, ó jẹ́ nìkan tó dúró déédéé pẹ̀lú Ọlọ́run, tí í ṣe kébékébé obìnrin, tí í ṣe obìnrin tí ó máa wọlé kákàkiri.
قانتات. حافظات للغيب بما حفظ الله.
Obìnrin tí ó máa tọ́jú àṣírí tẹ́jọ papọ̀, obìnrin tí ó máa tọ́jú nǹkan tọ́lọ́run bá gbé pamọ́ sí lára, tí ò ní sọ di gbàǹjo, tí ò ní sọ di iléeṣẹ́ òwò, tí ò ní sọ di tí ó máa fi wáwó, tí ó máa fi ṣèbàjẹ́ káàkiri. Hafizatu lil ghaibi
بما حفظ الله.
Ntọ́lọ́run bá fúnra rẹ̀ dáàbòbò tó gbé sí lára, tí ó máa jẹ́ obìnrin kan tó mọ àwọn ara ẹ̀, tí ò ní máa fún ká, irú obìnrin bẹ́ẹ̀ ni ọ̀lẹ́ wá níyàwó kẹgbẹ́.
وهي المرأة التقية المطيعة لأمر ربه ورسوله.
Ìgbà táwọn olùmọ̀ fẹ́ túmọ̀ áyà ni, wọ́n sọ fún wa pé wàhíyá al-mar'atu taqiyyatun, òun náà lobìnrin tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Tá bá fẹ́ fẹ́yàwó, káwo bẹ̀rù Ọlọ́run ọba lára rẹ̀. Al-muti'atu li amri rabbihi wa rasulihi, obìnrin tí ń tẹ̀lé àṣẹ Ọlọ́run, káwá àkàndé agbólé wọn, káwádìí ẹ̀wò dáadáa, báwo ni bàbá rẹ̀ wà, báwo ni ìyá rẹ̀ wà, òun gangan tá a fẹ́ fẹ́, kí ni ìgbàgbọ́ rẹ̀, ǹjẹ́ ó bẹ̀rù Ọlọ́run, ǹjẹ́ ń tẹ̀lé òfin Ọlọ́run, obìnrin bẹ́ẹ̀ ní ká fẹ́.
وهي التي يظن فيها أن تحفظ نفسها وعرضها.
Òun náà lobìnrin tá a gbìyèlé wípé yóò máa dáàbò bo ara rẹ̀, yóò máa ṣètọ́jú ohun tọ́lọ́run bá tọ́jú sí i lọ́wọ́, kò ní sọ ọ́ di ṣọ́ọ̀bù tí ó máa tà á, yóò sọ ọ́ di, kò ní sọ ọ́ di gbàǹjo. Òun náà lobìnrin tá a lérò wípé ó ń dáàbò bo ara rẹ̀, ń sì ń dáàbò bo ọmọlúàbí rẹ̀, obìnrin bẹ́ẹ̀ ní káwáká fẹ́.
في حضوره ومغيبه.
Obìnrin tó jẹ́ pé ńgbà tọkọ rẹ̀ bá ń bẹ ńlé, tí bá ń bẹ ńlé, ó jẹ́ nìkan tí ń dáàbò bo ara rẹ̀, ó jẹ́ nìkan tí ń mọ àwọn ara rẹ̀. Nígbà tọkọ rẹ̀ ò bá tún sí ńlé, ó mà pọ́kọ ọlọ́kọ ń jẹ́ ní gbogbo ìgbàkigbà láyìíkáyè, yóò tún máa dáàbò bo ara rẹ̀, yóò sì máa dáàbò bo tọ́lọ́run bá gbé pamọ́ sí lọ́dọ̀.
وفي الصغير والكبير.
Bẹ́ẹ̀ náà lobìnrin dáadáa, lobìnrin tí ó máa mọ iyì nǹkan kékeré, tí ó sì máa mọ iyì nǹkan ńlá, kò ní fojú kéré nǹkan kan nínú gbogbo ohun tọ́lọ́run bá gbélé lára pé kó tọ́jú.
ولكي لا يخطئ في الاختيار خطنا الرسول صلى الله عليه وسلم باختيار ذات الدين.
Bàbá wa Ànábì wa Muhammad, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tọ́lọ́run bá ti kọ́ wa ní Alukurani, ànábì gangan ò fi wálẹ̀ láláì fi wálé náà lọ síbi obìnrin tí ó bá wa gbé tá a gbádùn ayé wa.
صلى الله عليه وسلم.
Lànábì fi ń sọ fún wa pé ká ṣẹ̀ṣà obìnrin tó bá jẹ́ ẹlẹ́sìn, ká ṣẹ̀ṣà obìnrin tí ń bẹ̀rù Ọlọ́run, ká ṣẹ̀ṣà obìnrin tó mọ òfin Ọlọ́run, tó sì gbọ́ràn fọlọ́run, tó gbọ́ràn fún Ànábì wa Muhammad, tó mọ iyì ẹ̀sìn rẹ̀. Tá bá fẹ́ fẹ́yàwó, obìnrin bẹ́ẹ̀ ní ká ṣẹ̀ṣà.
لأن تمسكها بالدين وبالتقوى تعين زوجها على أمور الآخرة.
Torí pé tá a bá lọ ṣẹ̀ṣà obìnrin tó gbọ́ lọ́wọ́n ọba yé, tó gbọ́ ẹ̀sìn yé, Tó sì dìmọ́ ọ̀nà Ànábì wa Muhammad, yóò jẹ́ nǹkan kan tí ó máa jẹ́ irinṣẹ́ ìrànlọ́wọ́ fọ́kọ rẹ̀, yóò máa na ọkọ rẹ̀ ró, yóò sì máa fi ilé náà lọ sídi tí ó jẹ́ kájọ sórí ayé, tájọ sórí àlìkìyámà.
في أمور الآخرة والدنيا.
Níbi gbogbo ọ̀nà táwọn máa gbọ́rọ̀ wọn gbà láyé, tí wọ́n fi dẹni tó gbádùn láyé, tí wọ́n sì gbádùn lọ́run, yóò jẹ́ obìnrin dáadáa bẹ́ẹ̀.
وتصدقه المقال.
Gbogbo ìgbà tóbìnrin bẹ́ẹ̀ bá sì ń sọ̀rọ̀, inú ọkọ rẹ̀ yóò máa dùn, yóò máa gbà á pé ah, ìyàwó dáadáa lè yí, àfinimọ̀nà obìnrin ní, adúró tini dáadáa lóbìnrin yìí. Ọkùnrin yẹn yóò máa gbà á gbọ́, òun náà yóò máa gbọ́kọ rẹ̀ gbọ́, wọ́n jọ máa gbọ́ wọn ra wọn yé ní gbogbo wa.
ولهذا نصح رسول الله صلى الله عليه وسلم على اختيار صاحبة الدين.
Ìyẹn ló fà ń gbà táwọn bí pé àwọn ọ̀dọ́ jọ, ànábì lẹ́yìn ọ̀dọ́ tẹ fẹ́ máa láya, àbí gbogbo ẹni tẹ rí pé ẹ ti tó láya, àbí ẹ fẹ́ fi aya fi kún aya, ẹ wá gbọ́ ìkìlọ̀ tí mo fẹ́ ṣe fún yín. Tẹ bá fẹ́ gbádùn ìgbéyàwó tẹ fẹ́ ṣe nì, tẹ bá fẹ́ gbádùn ilé ayé tẹ wá, tẹ fi ìjọba ọ̀run wọ̀ nírọ̀rùn, àsọ́ọ̀lẹ̀ mi ní, wáàsí mi ní fún yín níbi ẹ̀ṣà obìnrin tẹ fẹ́ ṣe.
قال رسول الله صلى الله عليه وسلم: تنكح المرأة لأربع.
Ànábì jẹ́ ọmọ yẹ wa pé nínú ayé tá a wà yìí, àwọn èèyàn á máa fẹ́yàwó nítorí nǹkan mẹ́rin. Táwọn èèyàn bá fẹ́ fẹ́yàwó, wọn a máa ranjú nǹkan mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fífẹ́yàwó. Ṣùgbọ́n èyí tèmi fẹ́ sọ fún yín ni pé àwọn èèyàn á máa torí owó fífẹ́yàwó. Lè má lè ha wọn lè wò pé ah, obìnrin tá a rí ìta bá fẹ́, á máa rówó lò, ó bówó ńlé, òun náà lówó lọ́wọ́, ọlọ́lá ni, gbajúmọ̀ ni, tá a bá fẹ́, ìgbésí ayé wa yóò tòrò, yóò sì dùn.
ولحسبها.
Àbí tá a bá tún wo àwọn mọ̀lẹ́bí rẹ̀, gbogbo wọn náà níṣẹ́ lọ́wọ́, ọmọ ọlọ́lá ni wọ́n, ọmọ gbajúmọ̀ ni wọ́n, báwa náà bá wà rí wọn, á di gbajúmọ̀, á dọ̀lọ́lá. Àwọn èèyàn á máa wò yẹn fi fẹ́yàwó, àbí a sì tún lè wò yẹn náà fi fẹ́yàwó, a máa wáyé bẹ́ẹ̀.
ولجمالها.
Àbí ńgbà míì ó lè jẹ́ pé ìwà obìnrin yẹn ló fà wá, ó yá yìí níwájú, ó yá yìí lẹ́yìn. Obìnrin tá a bá jọ jáde táwọn máa kí ọkọ yẹn káàsà wípé a ó rẹ́ṣà ilé iṣẹ́, ó rẹ́ṣà ilé iṣẹ́, orí ìyàwó yìí fẹ́. Obìnrin tá a bá ń wò tí wọ́n máa dùn, àwọn èèyàn á máa wẹ̀ wá ń gbà mí fífẹ́yàwó.
ولدينها.
Bẹ́ẹ̀ náà ni àwọn tọ́rọ̀ yé, àwọn tọ́rọ̀ yé àmọ́ fẹ́bìnrin nítorí pé ẹlẹ́sìn ni, ó gbọ́ ẹ̀sìn yé, ìbẹ̀rù Ọlọ́run ọba ń bẹ lára rẹ̀, ó mọ Ọlọ́run lọ́lọ́run, ó sì dúró ti ẹ̀sìn nítòótọ́, àwọn èèyàn máa fẹ́yàwó nítorí ẹ̀.
فاظفر بذات الدين تربت يداك.
Alábìnrin kò wá rí gbogbo ohun tá a kà wípé a lè fóbìnrin nítorí owó ọwọ́ rẹ̀, a lè fóbìnrin nítorí ẹwà rẹ̀, a lè fóbìnrin nítorí mọ̀lẹ́bí rẹ̀, pẹ́bí dáadáa ni ó lálá fi sùn, a lè fóbìnrin nítorí rẹ̀. Àmọ́ nínú gbogbo nǹkan mẹ́rẹ̀ẹ̀rin, ètò mẹ́yàn fi gbádùn ara rẹ̀ ni wípé kó fóbìnrin nítorí ẹ̀sìn tí ń tó ní, kò ní rojọ́ kó tó kírun, kò ní rojọ́ kó tó gbàwẹ̀, yóò máa yan náfìlà lásìkò rẹ̀, ó máa Àlùkùránì ké, ó jẹ́ nìkan tó ṣe jẹ́jẹ́, yóò máa ara rẹ̀ dáàbòbò. Wo ẹ̀sìn lára obìnrin kó fi lè gbádùn ayé ara rẹ̀, kó má bàa dẹlẹ́jọ́, nítorí pé ó ṣeé ṣe kó tán lọ́jọ́ iwájú, ó sì ṣeé ṣe kẹwàá padà bàjẹ́, ó ṣeé ṣe kí mọ̀lẹ́bí ìyàwó rẹ̀ kán padà yídà láìda. Ṣùgbọ́n bẹ́bìnrin bá gbẹ́sìn dání, ẹ̀wà ó padà dé. Obìnrin tó bá lẹ́sìn yóò yá yìí, yóò mọ̀ àgbà tó yẹ kó wẹ̀, yóò mọ̀ àgbà tó yẹ kó múra, yóò mọ̀ ìmọ́tótó ilé, yóò mọ̀ ìmọ́tótó òde, yóò sì mọ̀ ìmọ́tótó gbangba. Ẹnìkan ò ní rojọ́ fóbìnrin tó mẹ̀sìn nákẹ́ tó máa gbádùn ara yín.
ومن صفات المرأة الصالحة.
Kí wá ní àwọn ìròyìn tá a máa fi mọ obìnrin tó dáa gẹ́gẹ́ bí àwọn olùmọ̀ ṣe gbé kalẹ̀?
وهي التي تتجلى بالخلق الحسن والأدب الرفيع.
Nínú àwọn ìwà tá a máa fi mọ obìnrin tó dáa tá a lè bá gbé, tá a lè bá gbé, tá a lè jọ máa ṣe. Àkọ́kọ́ ni pé a máa rí pé ìwà rere yóò máa tọwọ́ ẹ̀ wáyé. Al-khuluqul hasan, ìwà tí máa ń dùn mọ́ èèyàn, téèyàn máa gbọ̀n tẹ̀lé irú obìnrin bẹ́ẹ̀ táwọn èèyàn rò pógùn ló ṣe. Ògùn kọ́, ìwà ń bẹ lára obìnrin tó ṣe pé tí bá ń kú pẹ̀lú èèyàn, inú yín ó sì máa dùn, ara yín á sì máa yá, ọkàn yín á máa balẹ̀.
Allahu akbar.
Wal adabu rafi, ẹ̀kọ́ ń bẹ tó gbẹ̀kọ́ láti ilé ẹ̀ wá, ó tún á fi tọ́lọ́run bá fi kún ẹ̀kọ́ tó ga tá à ní rojọ́ ká tó máa gbádùn ayé. Tọ́rọ̀ bá dé, ó mọ bí ṣe máa ń yanjú ọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tí wàhálà bá fẹ́ dé, ó mọ bí ṣe máa ń dáàbò wàhálà tí ì fi ń ṣẹlẹ̀. Al-adabu rafi, ẹ̀kọ́ tó ga. Fàlà
فلا يعرف منها بزاق اللسان.
Fàlà yúrọ̀fù minha baza'atul lisan. Irú obìnrin bẹ́ẹ̀ kì í ṣe aláwàwí, kì í ṣe onísọkúsọ, kò ní gbé èbú, Kò sì ní sọ̀sọkúsọ, kò ní máa gbáhùn, kò ní máa sọ̀sọkúsọ, kò ní máa mọ́kọ rẹ̀ lójú. Bazat lisan, àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ tí ń fa pantéṣà fọkùnrin, àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ tí ń fa tension fọkọ ìyàwó, ẹ ní máa gbọ́ lẹ́nu obìnrin bẹ́ẹ̀.
Wala khafza jinan.
Bẹ́ẹ̀ náà ni ìbágbé rẹ̀ ó tuni lára, ìbágbé rẹ̀ adùnmọ́ni, yóò máa dàbí pé èèyàn wà pẹ̀lú nǹkan tá à ń fẹ́ ní gbogbo ìgbà. Obìnrin bẹ́ẹ̀, àwọn obìnrin rẹ̀ nù ni.
Wala su'a ushra.
Bẹ́ẹ̀ náà ni kò ní ṣìwàkù, ìbálò rẹ̀ pẹ̀lú wa, ìbálò tí ó máa dùn mọ́ni ní tá à ní fẹ́ jáde kó ń lé nígbà míì. Àwọn obìnrin dáadáa nù ni, àwọn obìnrin tó dáa nù ni. Láàṣọ àwọn ṣíra. Bẹ́ẹ̀ náà ni ká máa jọ gbé láàárọ̀, ká máa jọ gbé lọ́sàn-án, ká máa jọ gbé lálẹ́, kò ní sú ọkọ rẹ̀ nígbàkigbà, wọ́n jọ máa gbádùn ara wọn.
Bal tatajalla bit-tibi wan-naqa'i
Wọ́n sọ̀fà. Bẹ́ẹ̀ náà ń tẹ bá róbìnrin bẹ́ẹ̀ tí bá ń bẹ ń lé, òórùn tó dáa ni ó máa já fíkánfíkán lára rẹ̀. Ó máa tọ́jú ara rẹ̀, ó mọ bá a ṣe ṣèmọ́tótó, torí pé ìmọ́tótó lé ń bẹnu àìnímọ́tótó lé lára ọ̀pọ̀ obìnrin ló lé ọkùnrin mi jáde pé ṣé ìyàwó lélẹ̀ yàbẹ̀ lẹ́dẹ̀, ìyàwó lélẹ̀ yàbẹ̀ ẹranko. Ẹ̀bẹ̀ àwọn obìnrin tó dáa, tàtàjálà bìtì bí wọ̀nàkọ́ sọ̀fà, bó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ bọ́rọ̀ rẹ̀, kò ní sọ ohun tí ò rí, bẹ́ẹ̀ náà ní sọ ohun tí ò gbọ́, yóò máa lọ lérí bọ́lọ́run bá ṣe dá, lérí bọ́lọ́run bá ṣe fẹ́.
Wa tatazayyana bi husnil khitab.
Bẹ́ẹ̀ náà lóbìnrin rẹ̀ gbogbo ìgbà tó fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ á máa dùn gbọ́, kò ní jágbe lọ́kọ rẹ̀, kò ní kígbele, bẹ́ẹ̀ ni ò ní parọ́ mọ́, bẹ́ẹ̀ ni ò ní bu, bẹ́ẹ̀ ni ò ní lọ lójú. Tatazayyana bi husnil khitab, ọ̀rọ̀ dáadáa ní máa ń jáde lẹ́nu rẹ̀. Baálé mi tá bá ṣe báyìí ńkọ́, baálé mi tá bá rìn báyìí ńkọ́, baálé mi tá bá ṣe báyìí ńkọ́. Ọ̀rọ̀ bí ìmọ̀ràn, ọ̀rọ̀ bí ìbéèrè, gbogbo ohun tó bá fẹ́ máa sọ fọ́kọ rẹ̀, yóò máa mọ̀ pé ọkọ lọkọ, òun náà sì lọ̀gá nílé, òun náà làgbójúlé òun, òun náà lólówó orí. Gbogbo obìnrin tí bá ń sọ gbólóhùn bẹ́ẹ̀ ní ti wà òdodo, ní ti tòótọ́, kò ní sú ọkọ, inú ọkọ sì máa dùn ní. Irú obìnrin bẹ́ẹ̀ ni wọ́n ní káwá káfẹ́.
Wa lutfil mu'amalati.
Wa lutfil mu'amala, ìbálòpọ̀ rẹ̀ pẹ̀lú èèyàn, ó jẹ́ ìbálòpọ̀ tẹ̀lẹ̀, ó mọ ìyà àwàdà, ó sì mọ ìhótọ́, kò ní mú gbogbo nǹkan ní gíga gíga, ẹ ní sọ̀rọ̀ síbi kó máa rò sọ̀la, kò ní máa yí ọ̀rọ̀ mọ́ yín lérí, kò sì ní máa gbé ọ̀rọ̀ yín lọ bí tẹ́ ẹ̀ gbé lọ. Agbọ́ àgbọ́yé ọ̀rọ̀, lutful mu'amala, ó mọ bá a ṣe ṣe pẹ̀lú ọkọ tọkọ bá ń bínú, ó mọ bá a ṣe ṣe pẹ̀lú ọkọ táàrẹ̀ bá bọ́kọ, a sì máa lákèésí ọkọ rẹ̀. Bàbá, èwo tún lè yí? Bàbá, kí ni ń ṣe yín? Kí lẹ̀ ń fẹ́? Kí lẹ̀ ń fẹ́ kí n ṣe? Wàá lẹ̀ ń fẹ́ kí n kù? Lutful mu'amala, ó ní ìbálòpọ̀ tó lẹ̀. Obìnrin dáadáa máa ní ìbálòpọ̀ tó lẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀, kì í kò ní dúró pàpà ńlá gí, kò ní dúró pé mo ti fẹ́ yín, mo ti fẹ́ yín, kò síbi kan tẹ́ fẹ́ lé mi sí. Gbogbo tí n bá ṣe mo ṣe é gbé, gbogbo ìgbà tó ń bá kù mo kù náà ni, kò sí nǹkan kan tẹ́ ṣe.
Wa ahammu min dhalika kullihi an yataqabbala an-nasiha.
Olóbìnrin tó dáa, àwọn onímọ̀ sọ fún wa pé tẹ́ bá fẹ́ ṣẹ̀ṣà ìyàwó, ẹ kàn má bọ̀ sí ìgboro kẹ́ lọ fẹ́ ìyàwó nítorí ẹbí rẹ̀, kẹ́ lọ fẹ́ ìyàwó nítorí bàbá rẹ̀, kẹ́ lọ fẹ́ ìyàwó nítorí pé ó lówó lọ́wọ́, kẹ́ lọ fẹ́ ìyàwó nítorí pé ó níwà. Ẹ wá obìnrin allati taqbalu nasiha, obìnrin tá a lè bá wí tí ó gbà bá wí, obìnrin tá a lè kìlọ̀ fún tí ó gbà kìlọ̀, obìnrin tá a lè fún làákàyè tí ó gbà làákàyè, obìnrin tí ò ní máa fi ìgbóná owó jíjẹ fi bàgbésí ayé yín jẹ́, obìnrin tẹ́ bá ń sọ wípé má ṣe tí ó sì ṣe, obìnrin tẹ́ bá má lójú tí ó ti mọ̀ túmọ̀ rẹ̀, obìnrin tẹ́ bá gbọ́ sókè tí ó ti mọ̀ túmọ̀ rẹ̀, obìnrin tẹ́ bá tàka lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yóò ti mọ̀ túmọ̀ rẹ̀, obìnrin tẹ́ bá bọ̀ ká yín ránṣẹ́ tẹ́ fi ránṣẹ́ sí pé ó ti mọ̀ tó jẹ́. Allati taqbalu nasiha, obìnrin tí máa ń gba ìkìlọ̀ ọkọ rẹ̀ ní gbogbo ìgbà, òun náà lobìnrin dáadáa.
Wa tastami'a ilayhi bi qalbiha.
Wà á kèlè á, ọkùnrin tí máa ń gbọ́ ń tọkọ rẹ̀ ń sọ tọkàntọkàn, tí ó gbọ́ tọkàntọkàn, kò ní sọ pé mo ti gbọ́ kó tún padà dá wàhálà mi lẹ̀ lágbolé. Tá bá lọ pé méjì, wàhálà ni. Tá bá pé mẹ́ta, fìtínà ni. Orú obìnrin bẹ́ẹ̀ kọ́ là ń ròyìn níbí. Obìnrin tó ṣe pé tastami ilayha bi qalbiha, yóò máa dẹtí sọ́kọ rẹ̀ tọkàntọkàn. Baálé mi, mi ò gbọ́, ẹ tún ṣàlàyé kí n gbọ́, ẹ wí kí n gbọ́. Òun yín máa ń dùn mọ́ mi tí bá ń gbọ́ òun yín, tí bá ń wò yín ara mi a sì máa yá. Tastami ilayha bi qalbiha wa aqliha, tí ó máa fi làákà ìtẹ̀lé ọkọ rẹ̀. Bàbá, ń tẹ sọ tẹ́lẹ̀ kọ́ nìyẹn, ẹ tún sọ kí n tún gbọ́. Ó sì gbọ́ dáadáa láti lè fi jàǹfààní ni, kó lè wúlò fún ni, kó lè máa fi hùwàhù ni. Kì í ṣe obìnrin tí ó máa gbọ́kọ lẹ́nu, tí ó máa gbọ́kọ rẹ̀, nílẹ̀ lẹ́yìn tí ó máa bu lójú ẹ̀ pé kí lẹ fẹ́ ṣe, mo ti wà á lé, mo ti wà á lé ná, ara rẹ ló máa ń ṣe.
ولا تكون من اللواتي اعتدن الجدال.
Wàlá takunu mina lawati àtàdínà aljidal wal-mira wal-kibriya. Obìnrin dáadáa tá à ń ròyìn ẹ̀ yìí, tá a fẹ́ kọ́ ọmọkùnrin ó wá, tá a fẹ́ kọ́ ọmọkùnrin ó fẹ́, kó má sínú àwọn obìnrin tán ti fi fàǹfà ṣíṣe fi ṣọ̀ṣọ́.
Allahu akbar.
Àwọn tádínà wọ́n ti sọ́dọ̀ṣọ́ wọn.
Oh.
Fàǹfà ni wọ́n, onífàǹfà ni wọ́n lé wọn.
Aljidal.
Oníjàgídíjàgan ni wọ́n, ọ̀rọ̀ díẹ̀ ìjà ni. Almira, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe kárí mi lérí gbogbo tó bá ṣe. Ojú àwọn èèyàn, ojú àwọn èèyàn ni wọ́n máa ṣe dáadáa. Ẹ̀rí bẹ́ẹ̀, irú wọn ní kúnlẹ̀ lọ́jọ́ igi.
Allahu akbar.
Wọ́n á kúnlẹ̀ lọ́jọ́ igi. Inú ọkọ ìyàwó máa dùn fi gba sàdáàkí.
Oh.
Inú ọkọ ìyàwó máa dùn tí o fẹ́ ṣe bẹ́ẹ̀ nílé.
Oh.
Èmi a máa béèrè pé àdéhùn ni o, gbogbo ohun tó ń ṣe ìṣó lè padà ṣe bẹ́ẹ̀ nílé.
Wal kibriya.
Bẹ́ẹ̀ náà ni kò sínú obìnrin tó jẹ́ onímọ́tómọ́tó alágídí èèyàn, kò gbọdọ̀ sínú wọn.
Qala ahadul ulama.
Ìgbàtọ́ kan náà àwọn olùmọ̀ tán fẹ́ júwe obìnrin rere fún wa, àwọn náà sọ sí, wọ́n sọ sọ́rọ̀ lọ, wọ́n sọ sọ́rọ̀ Ànábì wa Muhammad. Ọ̀kan náà àwọn olùmọ̀ ó ní tẹ́ bá fẹ́ wá ìyàwó rere, irú ìyàwó tẹ́ wà ní.
Khairu nisa'i allati iza utiyat shakarat.
Ṣàkàrà, olóbìnrin tó dáa lobìnrin tó ṣe pé bápò kan bógun pọ́ùn àbí ₦5 àbí 10,000 lọ́kọ rẹ̀ fún ṣàkàrà, yóò tẹ́ lọ́yìn bá lè mi ẹ ṣe, ẹkú náwó, ẹkú nára, eriwa yóò bòkun, ṣàkàrà, a sì dúpẹ́.
Wa idha hurimat sabarat.
Tọkọ bá sì sọ pé tọ́ lónìí ọ̀rọ̀ náà gba sùúrù, ẹ faramọ́ àìríná lónìí, sọ́bàrà, a ṣe sùúrù.
Tasurruka iza nazarta.
A sì máa dùn mọ́ obìnrin tọkọ bá wò.
Wa tuti'aka idha umirat.
Tá bá sì pàṣẹ fún lẹ́sẹ̀kẹsẹ̀ yóò gbọ́. Eléyìí náà ni ibi tá a dá dúró síná láti lè fi hàn àwọn obìnrin pé ìwà rere náà gbọ́dọ̀ hù. Subhana rabbika rabbil izzati amma yasifun. Salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
قال أحد العلماء.
Gẹ́gẹ́ bí àlàyé wa tá à ń ṣe bọ̀ wípé ọ̀kan nínú àwọn olùmọ̀ òun gan sọ sí obìnrin tó dáa tá a gbọ́dọ̀ fẹ́ láyé, tí ń sọ báyìí fún wa wípé ọlọ́bìnrin tó dáa jù nínú àwọn obìnrin
خير النساء هي التي إذا أوتيت شكرت.
Obìnrin tí máa ń mọ èyí tọkọ rẹ̀ bá fún, tí ò ní dúró lé lérí pé èwo lèyí, èwo kí la fẹ́ fẹ́ léyìí rà, gbogbo nǹkan ti wọ́n lọ́jà, gbogbo nǹkan ti yọ́dà lọ́jà. Bẹ́ẹ̀ kọ́ ló sọ ọ́, dúpẹ́ lórí ìwọ̀nba yẹn náà ná pé baálé wa ẹ ṣe, eré wa yóò máa bù sí, yóò máa pọ̀ sí, ṣùgbọ́n nǹkan ti yíwọ́ lọ́jà.
وإذا حرمت صبرت.
Ọjọ́ tọkọ bá tún sọ wípé tọ́ èmi náà ni mo máa ń fún ẹ ńlá ńlá tẹ́lẹ̀, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí iṣẹ́ náà ò lọ bẹ́ẹ̀, gbà á ní báyìí mo ṣe fún ẹ, sọ́bàrà, a ṣe sùúrù, kò ní mú èébú mọ́ ẹnu lẹ́ẹ̀kan náà pé ṣe dé àwọn àlè lẹ́ ń kó fún nígboro, àwọn ẹjọ́ tí ò sí kan ní wọ́n máa rò láà. Sọ́bàrà tí tasuruka.
إذا نظرت إليها.
Mo bá wá ń wo ojú obìnrin tó dá báyìí ni o sì máa dùn pé ìyàwó mi ní, ó máa rí ẹ̀rín músẹ́ lẹ́nu rẹ̀.
Tóun gan máa fi dìmọ̀ pé baálé mi, ọ̀rọ̀ yẹn a máa dá mi lọ́rùn, ọ̀rọ̀ yẹn a máa tẹ́ mi lọ́rùn.
Allahu Akbar.
Tasuruka iza nazarta ilayha, tó bá wo inú rẹ̀ a sì máa dùn, obìnrin dáadáa nìyẹn.
وتطيعك إذا أمرت.
Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá pàṣẹ fún un pé ìyàwó mi, nǹkan báyìí ló yẹ ká jọ ṣe lónìí, a jọ fẹ́ jáde ní, a jọ fẹ́ ṣe ní, àgbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí ò ní báyìí jiyàn.
Allahu Akbar. والمرأة الصالحة هي التي ترى فيها مربية صادقة.
Bẹ́ẹ̀ bá fẹ́ wo obìnrin rere, nínú àwọn àmì tá a fi ń mọ obìnrin rere, òun náà ni obìnrin tó máa lé tọ́jú. Ó máa lé tọ́jú, ilé ọkọ rẹ̀ ò ní dọ̀tí, gbangba ilé ọkọ rẹ̀ ò ní kẹ́fun.
Allahu Akbar.
Gbogbo nǹkan máa lọ ní dáadáa. Tó bá tún bọ́ sí ìtọ́jú àwọn ọmọ, ìyá mọ̀rọ̀ bí yàtọ̀ sọ́ọ́dẹ́kọ̀, òun náà lóbìnrin tó mọ̀ máa tọ́jú àwọn ọmọ rẹ̀ ò ní máa rùn, àwọn aṣọ ọmọ ò ní máa ṣáàyàn, kò ní máa bọ́ aṣọ ọmọ síbikíbi. Mọ̀rọ̀ bí yàtọ̀ sọ́ọ́dẹ́kọ̀ lè àbùná ìkà, ó mọ̀ ọmọ tọ́jú, ọmọ ò ní ṣàárẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó mọ̀ gbàtọ́ ọmọ máa ń sùn, ó sì mọ̀ gbàtọ́ ọmọ máa ń kàwé, ó mọ̀ gbàtọ́ ọmọ máa ń kéwú. Mọ̀rọ̀ bí yàtọ̀ sọ́ọ́dẹ́kọ̀ lè àbùná ìkà, òun náà lobìnrin tí ń bá ẹ tọ́jú ọmọ dáadáa, kì í ṣe ọmọbìnrin tó gbọmọ ọ̀dọ̀ fáwọn ọmọ, tóun náà ò ní sọ nǹkan kan sọmọ rárá, tó ṣe wípé ẹ̀kọ́ ọmọ ọ̀dọ̀ làwọn ọmọ gbà. Ìyá sì ń bẹ, ìyá ń bẹ láyé, ìyá ń bẹ nílé, ìyá ò ráyè àwọn ọmọ rárá. Yóò jí lọjà lásùbà, ó dàgọ́ 12 òru kó tó dé, ó ti tún jí lọ láago 5. Àwọn ọmọ ọmọjú ìyá mọ́, ojú ọmọ ọ̀dọ̀ ni wọ́n mọ̀.
تعلمهم الإسلام.
Obìnrin tó dáa náà lobìnrin tí máa ń kọ́ àwọn ọmọ ní ẹ̀sìn Islam. Obìnrin tóun gangan ti gbọ́ ẹ̀sìn yé, pẹ̀lú àìgbọ́sìn yé rẹ̀ náà tó, a máa gbé àwọn ọmọ jókòó. Ìwọ ka Fátíà kí n gbọ́, ìwọ ka kúrò láwọ̀ kí n gbọ́, kí làwọn àfa kọ́ ń lé kéwú, kí lẹ kọ́ lónìí, kí lẹ kà lónìí. Tó alẹ́mọ̀ọ́mọ́lẹ́ Islam. Obìnrin tí bá ń kọ́ ọmọ ní Islam pé báwo là á kírun gbà, yóò kọ́ ọmọ rẹ̀ jókòó níwọ̀nba bóun náà ṣe máa kí. A máa kọ́ àwọn ọmọ lẹ́sìn.
والخلق.
A sì máa kọ́ níwà tá a kù láyé láwùjọ fi gbayì láyé. Wàtò alẹ́mọ̀ọ́mọ́lẹ́ kólókọ̀, a máa kọ́ wọn níwà báyìí là á kí èèyàn tálejò bá dé, àá bomi fálejò ní, àá kúnlẹ̀ kí àwọn àgbàlagbà ní, àá sọ̀rọ̀ jẹ́jẹ́ láwùjọ ní, a kì í fíràn, a kì í béèbú, a kì í sọ̀sọ́kúsọ.
والقرآن.
Tó alẹ́mọ̀ọ́mọ́lẹ́ kólókọ̀, a máa sọ fún wọn pé sùúrù là á ní láyé. Gbogbo tó bá sọ sí ni kọ́ là á fi jà. Tẹ bá lọ léwe, ẹ gbọ́dọ̀ jà. Tẹ bá lọ lé, ẹ gbọ́dọ̀ béèbú, ẹ gbọ́dọ̀ yájú sáwọn olùkọ́ yín, ẹ gbọ́dọ̀ yájú sáwọn àfáà yín. Tó alẹ́mọ̀ọ́mọ́lẹ́ kólókọ̀, obìnrin tí máa ń gbọ́ máa jókòó, tí máa ń kọ́ àwọn ọmọ ní ìrírí ayé lọ́nà tó dáa.
والقرآن.
Obìnrin tí máa ń kọ́ àwọn ọmọ rẹ̀ lálùkùránì, bẹ́ẹ̀ ọmọ mi ó dá súrà báyìí, ẹ̀ka kì í gbọ́, ta ló mọ tiẹ̀ lórí, ta ló lè sọ àwọn àkámù tẹ̀jùwìdíyà tí ń bẹ níbẹ̀ tó bá wà nípa rẹ̀? Tó alẹ́mọ̀ọ́mọ́lẹ́ Kùránì, a máa jẹ́ káwọn ọmọ rẹ̀ nígbà tí wọ́n máa tọ́ Alùkùránì. Ìwé nìkan kọ́ là ń bójútó lára ọmọ, ẹ bójútó kéwú gangan lára ọmọ, kẹ́ lè jèrè àwọn ọmọ yín. Obìnrin dáadáa máa ṣe bẹ́ẹ̀.
وتغرس فيهم حب الله وحب رسوله صلى الله عليه وسلم.
Àwọn onímọ̀ jẹ́ ọmọ ayọ̀ gbóbìnrin dáadáa náà lobìnrin tí máa ń fi ìfẹ́ Ọlọ́run sọ́kàn àwọn ọmọ rẹ̀.
Allahu Akbar.
Ajúwe Ọlọ́run fún wọn, bọ́lọ́run ọba tẹ rí ni. Wallazi khalaqa samawati wal arda, ọba tẹ rí yẹn ló dá sánmà, òun ló dá ilẹ̀, òun ló dá àwọn èèyàn, òun ló dá àwọn àlìjànú. Ó lágbára lérí gbogbo nǹkan. Ọba yìí náà ní jẹ́ á máa mí, ọba yìí náà ní jẹ́ á máa lọ, ọba yìí náà ní jẹ́ á máa bọ̀. Obìnrin rere a máa pọ̀ ọmọ jókòó, a máa fi tí ń jọ́ lọ́wọ́ bá fi hàn wọ́n. Òun náà lọ́ba tó fún wa lẹ́mìí, òun náà ló fẹ́ gbà padà. Òun ní jẹ́ kéèyàn ó lówó, òun ní jẹ́ kéèyàn ó lọ́lá, òun ní jẹ́ kéèyàn ó ga, òun ní sàn àdéhùn ayẹpẹrẹ téèyàn ò bá gbọ́ràn. Obìnrin dáadáa máa fìfẹ́ Ọlọ́run ọba sáwọn ọmọ rẹ̀ lọ́kàn.
وحب رسوله صلى الله عليه وسلم.
Wàhùbà rasulihi sallallahu alaihi wasallam, tí wọ́n máa fi ìfẹ́ Ànábì wa Muhammad sọ́kàn àwọn ọmọ rẹ̀ lọ́kùnrin, sọ́kàn àwọn ọmọ rẹ̀ lóbìnrin.
Sallallahu alaihi wasallam.
Yàtọ̀ sáyé òde òní, bàbá ní mú ọmọ lọlé babaláwo, ìyá ní mú ọmọ lọlé babaláwo. Wọn à fẹ́ farabalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run rárá. Wọn à fẹ́ fọ̀nà àdúrà àwọn ọmọ, wọn à fẹ́ fọ̀nà sàrà àwọn ọmọ. Ilé olóòṣà ṣá, ilé olóògùn ṣá, ilé àwọn ẹlẹ́sìn kẹ́sìn náà fẹ́ máa mú àwọn ọmọ lọ. Ìyá dáadáa, ìyá rere, bàbá dáadáa, a máa fi tí ń jẹ́sìn fi mọ ọmọ, a máa júwe Ọlọ́run fọmọ pé kankan ò ní ṣẹ̀ lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ọba lọ́ba olùgbàlà, Ọlọ́run lọ́ba olùyè, Ọlọ́run ní í yé ni, Ọlọ́run ní ń dánilọ́lá, Ọlọ́run ní ń gbéni ga, Ọlọ́run ní ń ṣọ́ni, Ọlọ́run ní ń mà lọ, Ọlọ́run ní má bọ̀, ilẹ̀ ò ní ṣú lẹ́yìn Ọlọ́run, ilẹ̀ ò ní mọ́ lẹ́yìn Ọlọ́run.
تغرس فيهم حب الله وحب رسوله وحب الخير للناس.
Obìnrin dáadáa náà lobìnrin tí máa ń fi ìfẹ́ Ọlọ́run sọ́kàn àwọn ọmọ rẹ̀. Ẹ̀yin ìyá wa, ẹ lọ yí padà. Ẹ̀yin bàbá wa, ẹ lọ yí padà. Bẹ́ẹ̀ bá jókòó pẹ̀lú àwọn ọmọ yín, gbogbo ọ̀rọ̀ ilé olóògùn, gbogbo ọ̀rọ̀ ilé olóòṣà, ọ̀nà ẹbọ tẹ́ ẹ̀ máa ń júwe fáwọn ọmọ, bàbá náà yí bá tì, ìyá náà yí bá tì, ara yín lẹ̀ ń ṣe, yóò padà dà lé yín lórí. Wọ́n nà ẹ fànákùnà fáwọn ọmọ yín. Ṣùgbọ́n tẹ́ bá jẹ́ kí àwọn ọmọ yín mọ̀ pé Ọlọ́run ọba là á sìn, Ọlọ́run ọba là á pè, Ọlọ́run ọba là á kígbe lọ bá, Ọlọ́run ọba là á sunkún bá, dájúdájú ọmọ yóò padà yè fún yín, ẹ padà jèrè wọn. Ọmọ oníjó nàkúnà, ọ̀nà ọmọ oníjó nírìnkìrìn. Bàbá tó mọ̀mọ́ rẹ̀ lọlé aláfàá pé ẹ lọ bá mi yanjú ọ̀rọ̀ yìí, ẹ lọ bá mi ṣe gbá, tó mọ̀mọ́ rẹ̀ lọlé olóògùn, a lè kún fí ọmọ fáfà pé àfáà ẹ máa ṣàdúrà fọmọ mi, ẹ máa bá mi ṣe wáàsí fún, kò bá dì rárá. Láfàá tó bá jẹ́ àfáà tọ́lọ́hún, tí ò jáfàá babaláwo, tí ò jáfàá olóòṣà, kò sí láìfi níbẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, ìyá dáadáa a máa fi ọ̀nà Ọlọ́run àwọn ọmọ, a sì máa fìfẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a sì máa fìfẹ́ wọn sọ́kàn àwọn ọmọ.
Sallallahu وحب الخير للناس.
Ìyá dáadáa náà ni máa ń kọ́ àwọn ọmọ pé àá fẹ́ràn ọmọ èèyàn ni, àá fẹ́ràn ọmọ ìlàkejì ẹni ni, àá ṣe dáadáa fọ́mọ ìlàkejì ni, a gbọ́dọ̀ níra wa lára, a gbọ́dọ̀ máa béèbú. Tẹ bá rí àwọn èèyàn, ẹ máa pọ́n wọn lé. Tẹ bá rí àwọn èèyàn, ẹ máa pàtàkì wọn. Ẹjọ́ ń tìjú nígboro, ẹjọ́ lọ́wọ́ nígboro, ẹjọ́ ń tẹríba nígboro. Ìyá a máa fi ìfẹ́ àwọn èèyàn sí ọmọ wọn lọ́kàn. Wọn ò ní máa lé àwọn èèyàn sá pé "Ah, lágbájá ẹ sá fún wọn, lágbájá ẹ jìnnà sí wọn, agboolé wọn ò dáa, oníjàmbá ni wọn, oníṣekúṣe ni wọn."
Allahu Akbar.
Ìyá ò gbọ́dọ̀ máa fi ọmọ aráyé dẹ́rù ba àwọn ọmọ alágboolé.
ولا يكون هما من دنياهم فقط.
Kò sì gbọ́dọ̀ máa jẹ́ káwọn ọmọ máa mọ̀ pé ayé nìkan là á lé, ayé nìkan là á lé. Ìyá ọkọ ọmọ àjòkó, kí ni wọ́n fẹ́ jẹ́? Òun kò jẹ́ ẹnjìníà, òun kò jẹ́ dókítọ̀, òun kò jẹ́ gbá, òun kò jẹ́ ẹ̀ní gbọ́. Ìyá kan kò sọ pé òun kò jẹ́ ìmáàmù, òun kò jẹ́ fáyẹ̀sì, òun ní gbọ́ kò yá bẹ́ẹ̀. Ẹ wo bàbá wa ọdún ẹ̀ṣọ́lá gangan, ńgbà tó fẹ́ máa ka àwọn ọmọ tí mo máa ń tọ́ orin náà títí, ńgbà tó fẹ́ máa ka kí lọmọ kí lè kọ́ ọmọ ọ̀dà, ó náà yẹ kó ọmọ jẹ́ sẹ́kítìrì, ó yẹ kó ọmọ jẹ́ mínísítà, ó yẹ kó ọmọ jẹ́ ẹnjìníà, ó yẹ kó ọmọ jẹ́ kó sọ sínú gbogbo àwọn ọmọ pé ó yẹ kó ọmọ jẹ́ ìmáàmù, ó yẹ kó ọmọ jẹ́ àfáàgbà, ó yẹ kó ọmọ jẹ́ ọmọ akọ́nilẹ́kọ̀ọ́ nínú kéwú ẹ̀sìn. Ẹ̀ nígbọ́ lọ́dọ̀ ọmọ aráyé, báwo lọmọ mi ó ṣe di pírẹsidẹ́ǹtì, báwo ni ó ṣe di mínísítà, báwo ni ó ṣe di dèbìtì. Ìyá máa fi ìfẹ́ ayé níwọ̀nba sọ́kàn àwọn ọmọ, sì máa fìfẹ́ Ọlọ́run sọ́kàn wọn lọ́pọ̀lọpọ̀.
وأن يبلغوا مراتب الجاه والمال
Kò ní jẹ́ àwọn ipò owó, ipò ọlá nìkan náà nìyá ó máa júwe fọ́mọ pé wọ́n ló yẹ kó gba ṣàádà dípúlọ́mù tó tóbi jù láyé, wọ́n ní kó gba ìwé ẹ̀rí tó ga jù láyé. Ayé ńkọ́, tábàlò títí ńkọ́, ṣàádà wa etí kòtò ló fẹ́ gbé, dípúlọ́mù ọ̀ ní bá ọ sàré.
Allahu Akbar.
Gbogbo ohun tá à ń júwe fáwọn ọmọ ní nǹkan ńlá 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 ńlá, àwọn òye ńlá ńlá tó jẹ́ òye ilé ayé tá a máa ń sábà fìfẹ́ sọ́kàn àwọn ọmọ nì, etí sàré ni àfẹnutọ́ fi tiẹ̀ ṣe dáadáa nìkan ló kù. Ìyá tó dáa a máa júwe Ọlọ́wọ̀n ọba fáwọn ọmọ.
بل مراتب التقوى والديانة.
Ìyá tó dáa a máa júwe ìpele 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 ọ̀nà tá a gbà, ìpele ìpele ọ̀nà tá a gbà tá a fi dẹni Ọlọ́run, tá a fi dòlùbẹ̀rù Ọlọ́run, tẹ́sìn wa yóò fi yé wa. Ìyá tó dáa máa júwe ìbẹ̀rù Ọlọ́run fáwọn ọmọ wípé ọmọ ẹ̀yàn ọmọ, ìbẹ̀rù Ọlọ́run lójú, ìbẹ̀rù Ọlọ́run ọba ló dáa, abẹ́ rẹ̀ ní gbogbo nǹkan wà. Ìbẹ̀lẹ̀ ti ṣoríire, ìbẹ̀lẹ̀ ti dẹni ọlà, ìbẹ̀lẹ̀ ti dẹni gíga, ìbẹ̀lẹ̀ ti dẹni àpọ́nlé, ìbẹ̀lẹ̀ ti dẹni iyì lábẹ́ ìbẹ̀rù Ọlọ́run ni. Ìyá tó bá mọ̀ bẹ́ẹ̀ a máa júwe ìbẹ̀rù Ọlọ́run fáwọn ọmọ rẹ̀ pé ìbẹ̀rù Ọlọ́run ní kọ̀rọ̀ àti ní gbangba.
والديانة والخلق والعلم.
Ìyá yìí náà ni ó sì máa júwe ẹ̀sìn tó dáa tí ń jẹ́ Ìsìlámù tá a wà náà yìí, yóò máa júwe fáwọn ọmọ rẹ̀ pé ìrun là á kí sásìkò, àá gbàwẹ̀ dáadáa ni, bó bá dé àá yọ zàká ni, bó bá dé àá lọ hajj ni, àá ṣàánú ọmọ èèyàn ni, àá ràn ọmọ èèyàn lọ́wọ́ ni. Ìyá yìí náà ni ó jẹ́ ìyá dáadáa. Obìnrin dáadáa náà lobìnrin tí máa ń júwe ẹ̀sìn, tí sì máa ń júwe ìwà rẹ̀, tí sì máa ń ṣàkólé kan ọmọ rẹ̀ pé kán wá ìmọ̀, kán wá ìmọ̀ kéwú, kán wá ìmọ̀ ìwé. Méjèèjì náà ló wúlò fún Islam, gbogbo ẹ̀ náà la fẹ́ lò. Kán wá ìmọ̀ kéwú, kán sì wá ìmọ̀ ìwé dáadáa.
وقيل لعائشة رضي الله عنها أي النساء أفضل؟
Àwọn èèyàn lọ kóra wọn jọ, wọn lọ bá ìyá wa Aisha pétọ, ẹ̀yin obìnrin lẹ́ẹ̀ mọ̀ wá obìnrin, irú wa wo la lè bá lára obìnrin tá a fi mọ̀ pé obìnrin tó dáa ní?
Obìnrin tó lọ́lá ni, obìnrin tó dùn ní tá a lè fẹ́ sílé, tá a lè bá gbé. Wọ́n bí ìyá wa Aisha, wọ́n bí bẹ́ẹ̀.
فقالت هي التي لا تعرف عيب المقال.
Ní wọ́n ń sọ báyìí fún wọn. Òun náà lobìnrin tó ṣe pé tóun pẹ̀lú ọkọ rẹ̀ bá ń bẹ, kò ní rà léèbù ọ̀rọ̀ tọkọ rẹ̀ bá sọ. Obìnrin tí ìṣọ́ àléébù ọkọ rẹ̀.
La ilaha illallah.
Aláàjì, ẹ̀yin náà lè parọ́ báyìí. Tọkọ rẹ̀ bá tiẹ̀ parọ́, mọ́ wí kó lójú.
Allahu akbar.
Ẹ mọ̀ pé ah, èyí tára yìí sọ yìí, ọ̀rọ̀ náà kú díẹ̀ káàtó.
Allahu akbar.
Ó lè dọ́gbọ́n sọ fún tó bá yà tóun náà mọ̀ pé ah, obìnrin yìí járọ̀ mi. Àmọ́ lọ purọ́ ní ẹgbẹ́ nu yín sọ̀hún, onísọkúsọ ní bẹ́ẹ̀ kọ́ ló lọ láà.
Allahu akbar.
Aisha ní obìnrin dáadáa náà lobìnrin kì í rà léébù ọ̀rọ̀.
Allahu akbar.
Kì í rà léébù ọ̀rọ̀ tán bá jọ ń sọ pẹ̀lú ọkọ rẹ̀.
ولا تعتدل لمكر الرجال.
Obìnrin dáadáa náà lobìnrin tí ì máa sáré báwo làwọn ọkùnrin ó ṣe ṣubú. Ẹ́ báwo ni wọ́n ṣe ṣubú? Obìnrin tí máa ń júwe ibi tọkọ rẹ̀ ń najú pẹ́ lọ́ba mẹ́ẹ̀.
Allahu akbar.
Ọlọ́run níyàwó kejì fẹ́ ẹyọ bá mi yọ yẹ̀yẹ́ kó lé ayé.
Allahu akbar.
Aisha ní obìnrin dáadáa kọ́ ni o.
Allahu akbar.
Ẹ ní bóbìnrin dáadáa níbi ìmọ̀ dètè báwo ni ọkùnrin ó ṣe ṣubú rárá rárá. Obìnrin tí a bá ti gbó ti bẹ̀rẹ̀ sí dọ́gbọ́n báwo lọkọ rẹ̀ ó ṣe ṣubú, dájúdájú obìnrin burúkú ni, kò sínú obìnrin rere tó lè bá yín gbélé.
فارغة القلب.
Obìnrin tọkàn rẹ̀ mọ́, fárígà tàlùkọ́lùbẹ̀, ọkàn rẹ̀ fúyẹ́. Obìnrin ọkàn rẹ̀ gbọ́dọ̀ fúyẹ́. Obìnrin ò gbọ́dọ̀ jọ́kàn ọlọ́kàn líle, oní alágàbàǹgebè, alákatakítí. Obìnrin ò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Aisha ní fárígà tàlùkọ́lùbẹ̀, obìnrin tọkàn rẹ̀ fúyẹ́, kò sí nǹkan kan níbẹ̀.
إلا من الزينة لبعلها.
Ó ní tóbìnrin dáadáa máa ń gbé sọ́kàn, òun náà ni báwo ni ó ṣe máa ṣọ̀ṣọ́ fọ́kọ rẹ̀. Yóò máa wọ ọ̀ṣọ́ fọ́kọ rẹ̀ kọ́kọ rẹ̀ tó jáde láyé. Aláyì, èyí tẹ́ wọ̀ yìí náà dáa, àmọ́ ẹja pààrọ̀ ẹ̀ lónìí. Ẹ ti wọ̀ ọ́ lánàá, ẹ ti wọ̀ oúnjẹ ta.
Allahu akbar. Allahu akbar.
Ẹ dákun, kọ́tìnì lé wa, rìdó lé wa ti gbó.
Allahu akbar.
Ẹ jẹ́ ara mi, tàpí ìta tẹ́sílẹ̀ ńlẹ̀ ti dọ̀tí. Ohun tó wà lọ́kàn rẹ̀, òun náà ní báwo ni ọ̀ṣọ́ ilé wọn yóò ṣe máa lọ dáadáa, tí ilé náà máa dùn ó fún ọ̀pọ̀ tó bá ń wá bẹ̀, tí wọ́n máa mọ̀ pé ilé rẹ̀ làwọn wá. Olóbìnrin dáadáa lóbìnrin tí wọ́n ń ṣàkíyèsí pé ọ̀dà ilé wa ti ṣá o, ẹ jẹ́ ká pààrọ̀ ọ̀dà ilé wa, ẹ jẹ́ ká pààrọ̀ nǹkan báyìí ilé wa, ẹ jẹ́ ká ṣe báyìí. Illa min zinatil ba'liha, báwo ni ó ṣe máa ṣọ̀ṣọ́? Ẹ sì ní báwọn náà nínú aṣọ ọ̀jẹ̀ta. A máa pààrọ̀ dúrà ní gbogbo ìgbà.
Allahu akbar. Aṣọ ìkó.
Aṣọ tó wọ̀ lọ́jà láti já àwọn náà ló tún fẹ́ fi bọ́kọ rẹ̀ sùn.
Allahu akbar.
N tí ń bẹ lágbára obìnrin tó kàn rẹ̀ fúyẹ́ ni pé báwo ni ó ṣe máa ṣọ̀ṣọ́ méríyá. Àwọn méríyá ń bẹ lọ́dọ̀ obìnrin tí ò nídìí kó lọlé ológun, tí ò nídìí kó lọlé aláàfáà.
Allahu akbar.
Múra rẹ dáadáa, máa wẹ̀ dáadáa, tí máa yí lọ máa yí bọ̀ lójú ọkọ rẹ nínú pẹ̀lú òórùn tó já fíkan ní gbangba lé. Ó rí i pé ah, eré ọkọ ẹ pé kí ni mò ń wá lọ́ta, eléyìí náà ti tó bá gbé, kí là ń béèrè káàkiri.
والبقاء في صيانة على أهلها.
Aisha ń sọ fún wa pé obìnrin tó dáa náà lobìnrin tí máa ń gbélé pípọ̀ jù, obìnrin tí ń mójútó lé láti lè mójútó àwọn aráalé. Àmọ́ obìnrin yìí ní ọjà ọ̀túnla, ọjà ìjọ mẹ́fà, ọjà kò níjọ́ kankan tí ń bá àwọn ọmọ rẹ̀ gbélé, kò níjọ́ kan tọkọ tí ń bọ́kọ gbélé. Ìjọ mi a máa wà tọkùnrin a máa nídìí ìyàwó rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lọ́sàn-án. Àwọn ọjọ́ mi máa ń wá tó ṣe pé máa ń wọ ọkùnrin pé ah, kí ìyàwó mi tiẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi lọ́sàn-án tá a wà yìí nísìnyí.
Allahu akbar.
Àbá ó ti lọ jàǹlẹ̀ndì, ó ti lọ ní máàdì, ó ti lọ mẹ̀kúrẹ́dì, kódà ó lọ ń ṣèdí, kódà jọ Jímọ̀ ó tún lọ.
Allahu Akbar.
Sọjọ́ Sátidé pẹ̀lú ọjọ́ ọ̀sẹ̀ tí ó gbé, wọ́n fẹ́ ṣe ìyàwó ní pòta, wọ́n fẹ́ ṣe ìyàwó nígbà, wọ́n fẹ́ sìnkú kan ní kíní, kò wá ní àtètè dé, wà wà nígboro títí dalẹ́. Àìsàn ní obìnrin dáadáa kọ́. Obìnrin tó dáa lobìnrin tó ní àwọn ọjọ́ kan tí ó máa fi gbélé pẹ̀lú àwọn ọmọ, tí ó máa fi kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ àwọn ẹ̀kọ́ tá a sọ lẹ́ẹ̀kan ni, tọkọ gangan ó sì máa fi mọ̀ pé ah, ìyàwó mi ń bẹ ní lónìí. Tẹ́jọ ṣe tọkọtaya, tẹ́jọ rẹ́rìn pọ̀, tẹ́jọ dáwọn pọ̀. Àmọ́ ìní ó lọ́jà, ó dagun 12 orúkọ tó dé, ó tún jí lọ lásùbà, ó wá wà bẹ́ẹ̀. Ìjọ Sátidé àtijọ́ ọ̀sẹ̀ tẹ́ tí wọ́n fi ń sinmi ìgbà náà ń ṣe ìyàwó mi kan wọ́n ló má jọ bẹ̀. Ah, òun ṣe obìnrin dáadáa. Àìsà ló ṣe obìnrin dáadáa, òun ṣe obìnrin dáadáa.
وعن أبي هريرة رضي الله عنه قال
Wọ́n Abu Huraira òun náà gbẹ gbàá kan bá wọn ní sọ báyìí pé
قيل يا رسول الله أي النساء خير؟
Àwọn èèyàn tún lọ bá ànábì pé ó da àtìgbọ́ ti Aisha. Ìrẹ́ ànábì, afẹ́gbọ́ tiẹ̀ náà, obìnrin wo ló dáa jù lóbìnrin tá a lè fẹ́ sílé, tó lè bá wa gbélé, tí wọ́n máa dùn, tọkàn wọn máa balẹ̀, tí gbèsè ayé wa yóò máa fi tòrò? Irú obìnrin wo ni?
قال هي التي تسر إليها إذا نظرت إليها تسرك.
Ọlọ́bìnrin rere náà lóbìnrin tó ṣe pé tó bá ń wò bá inú rẹ̀ á sì máa dùn pé Baálé mi, Ọlọ́run, ojú tẹ fi ń wò mí, ojú náà ti dáa jù.
Allahu Akbar.
Ẹ tún wò mí kàn fi kù.
Allahu Akbar. Allahu Akbar.
Yóò wá rẹ́rìn músẹ́, alhamdulilayi, mi ò ṣọkọ ní.
Hmm.
Ìyàwó náà ọkọ náà bá wọn ṣe alhamdulilayi, mi ò ṣaya ní. Obìnrin tó ṣe pé tẹ bá jọ ń wòra yín, àmì ìfẹ́ ó ti máa yọ, àmì ìdùnnú ó ti máa yọ lọ́tún àtòsì. Obìnrin dáadáa nù ní.
Wa tuti'uhu idha umira.
Bẹ́ẹ̀ náà ni obìnrin tó ṣe pé tá a bá sọ nǹkan ẹyọ kan, ó ti gbọ́ nǹkan sọ.
Allahu Akbar.
Obìnrin mi wà tẹ bá ti mírí báyìí, ó ti gbọ́ àgbọ́yé lẹ́ẹ̀kan.
Allahu Akbar.
Wọ́n máa ń kọ́ ẹ̀kọ́ lọ́tọ̀ ni. Ọkọ mi, irú kílẹ̀ lè máa ṣe tá a bá wà láwùjọ tẹ́ ẹ̀ ní máa pariwo kí n tó gbọ́ yín yé. Wọ́n ti máa ń kọ́ra wọn bẹ́ẹ̀.
Allahu Akbar.
Obìnrin dáadáa ní tó ṣe ń gbẹ́ngbà tẹ́ bá ti pàṣẹ fún báyìí, yóò tẹ̀lé àṣẹ tẹ́ bá pa fún lẹ́ẹ̀kan náà ni.
Wala tukhalifuhu fi nafsiha wala fi malihi bima yakrahu.
Wàlá tukhalifuhu fi nafsiha, kì í ṣe obìnrin tí máa ń gbé ara sá.
Allahu Akbar.
Kì í ṣe obìnrin tí ń gbára sá fọ́kọ. Èyí ló pọ̀ lóde òní.
La ilaha
Kẹ́ tó ṣe fàǹfà díẹ̀, ìpàdé dalẹ̀, ẹ sì gbádùn mi. Ó máa wá pè, ó máa wá dá gbogbo ọgbọ́n. Ìgbà náà ni ó máa kẹ̀yìn sí ẹ. Ìgbà náà ni ó lọ bọ́ sáàrin àwọn ọmọ. Ó máa kó lè wá bá òun láàrin àwọn ọmọ. Àìsà lóbìnrin dáadáa kọ́.
Allahu Akbar.
La tukhalifuhu fi nafsiha, kì í gbára rẹ̀ sáfọ́kọ rẹ̀. Bọ́kọ bá pè láàárọ̀, ó gbọ́dọ̀ dáhùn. Bọ́kọ bá pè lọ́sàn-án, ó gbọ́dọ̀ dáhùn. Bọ́kọ bá pè lálẹ́, ó gbọ́dọ̀ dáhùn. Lópin ìgbà tá àlàáfíà bá ń bẹ, lópin ìgbà tára bá le, kí ló ń gbọ́kọ, kí ló ń gbára sáfọ́kọ fún? Ṣé bó kúnlẹ̀ ń jọ́ náà lọ́hùn tó padà láàbí?
Allahu Akbar. Dáadáa.
Bá ń bi ẹ́ lọ́rọ̀ wípé tí o rẹ́dì láti ṣe gbogbo nǹkan lé ọkọ, ó jẹ́wọ́ láàrin àwọn èèyàn.
Dáadáa.
Wọ́n wá bí àwọn èèyàn pé ṣé ẹ jẹ́rìí sí, gbogbo ayé jẹ́rìí sí. Èyí tó wá ń ṣe nísìnyí, ńbológbé kọ́ yẹn.
Allahu Akbar.
Ńbológbé rí yẹn.
Wala fi malihi.
Bẹ́ẹ̀ náà ni obìnrin dáadáa kì í ṣe obìnrin tí máa ń bowó ọkọ jẹ́.
Allahu Akbar.
Obìnrin tí máa ń bowó ọkọ jẹ́, ẹ dákun, ẹ lọ gbẹ̀kọ́ re, ẹni wà re, ẹni gbèsè re, kẹ́ lè gbádùn ayé. Kì í ṣe obìnrin tí máa ń bowó ọkọ jẹ́, tó bá rí pọ́kọ tòun tí ń dọ́gbọ́n àti fẹ́yàwó kejì, gbogbo ohun tí wọ́n fẹ́ rà ni ó máa sọ fún àwọn fẹ́ rà.
Allahu Akbar.
Gbogbo ohun tí ò wúlò ní ó máa júwe fọ́kọ rẹ̀ pé bàbá ẹ̀ tí ì ṣe báyìí, ilẹ̀ tí ń bẹ́ mi ká ẹ̀ tí ì kọ́, ẹ̀ gbọ́dọ̀ tí ì fẹ́yàwó, mọ́tò tá à ń lò ti gbó, ẹ lọ pààrọ̀ ẹ̀. Yóò máa wá mú àwọn ìnáwó kan láti fi bowó ọkọ jẹ́ kí wọ́n bá ráyè ìyàwó kejì tó fẹ́ gbé wálé.
Wala fi malihi bima yakrahu.
Bẹ́ẹ̀ náà ni kì í ṣe obìnrin tí máa ń kọwọ́ bọ owó ọkọ rẹ̀ lọ́nà tí ò tọkọ lọ́rùn. Gẹ́gẹ́ bá a ṣe sọ ni, obìnrin mi ń bẹ tó ṣe pé tó bá rí pé tọ́ ibi tó rọ̀ ń lọ yìí, ṣe bówó ló wà lọ́dọ̀ rẹ̀ ló fẹ́ fi fẹ́yàwó, àbí owó ló wà, á sì wá gbogbo ọ̀nà tá a fi ba owó yẹn jẹ́ mọ́ lọ́wọ́. Ó ṣe obìnrin dáadáa o. Ànábì ní obìnrin burúkú ni ẹ, kí àwọn àbìkan gbé ẹ sí.
Allahu Akbar.
Ìwọ ìṣe obìnrin tó lè báyà gbé dáadáa.
Allahu Akbar.
Ìwà rẹ̀ ò dá rárá. Kò sínú wà tá a fi gbọ́kàn lóbìnrin tó dáa. Naam.
Al-mar'atu as-salihatu hiya allati tahfazu asrara baytiha bi hifzi al-amana.
Àwọn olùmọ̀ lára ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad sọ yìí, wọ́n tó ń padà júwe fún wa pé obìnrin dáadáa, gbogbo àwa tá a ti níyàwó tó tí wá ti bá wa.
Sallallahu alayhi wa sallam.
Ṣùgbọ́n gbogbo ẹni tí ò tí ì níyàwó, gbogbo ẹni tí ò tí ì níyàwó, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ wá sí i dáadáa, kẹ́ fún mi fílẹ̀ dáadáa kẹ́ tó gbóbìnrin sílé. Àbí gbogbo ẹ̀yin náà tẹ́ ti ní tẹ́ tí wọ́n fi kún títà àkọ́kọ́ ọba dá ẹbẹ lọ́hùn kó padà sí ọwọ́ dáadáa gbogbo ń tàǹkà yìí. Ẹ dákun, ẹ wọ́ obìnrin tó dáa. Àwọn olùmọ̀ sọ fún wa pé obìnrin tó dáa.
Hiya allati tahfazu asrara baytiha bi hifzi al-amana.
Obìnrin tó dáa náà lobìnrin tó ṣe wípé a máa tọ́jú gbogbo nǹkan àgbàpamọ́ tí ń bẹ nílé wọn. Tahfaz asrar baytiha, àwọn àṣírí ilé wọn. Obìnrin ò gbọ́ àṣírí ilé yín, obìnrin tó dáa ò gbọ́dọ̀ máa tú síta. Bó tilẹ̀ kọ́ rẹ wọ pẹ̀lú obìnrin ẹgbẹ́ ẹ̀ ṣe dùn tó, ò gbọ́dọ̀ tú àṣírí ọkọ rẹ síta.
Allahu Akbar.
Àṣírí agbolé yín, ò gbọ́dọ̀ tú síta.
Allahu Akbar.
Kódà obìnrin míì gọ̀ débi pé yóò wà nílé ọkọ, yóò tún lọ́rẹ̀ẹ́ ọkùnrin.
Ah, la ilaha illallah.
Ẹ̀rí kan báyìí, gbogbo ohun tó bá ṣẹ̀ nílé wọn yẹn, yóò tún máa sọ fún ọkùnrin yẹn tí ń bájọ́ rẹ̀.
La ilaha illallah.
Tí Kúránì sì sọ fún wa pé a gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́ ọkùnrin mọ́ lẹ́yìn ìgbà tá a ti dáya nílé.
Dáadáa.
Bẹ́ẹ̀ la gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́ obìnrin gbà tá a ti láya nílé. Ẹ̀rí bẹ́ẹ̀, obìnrin tó dáa náà lobìnrin tí máa ń dáàbò bo àṣírí ilé ọkọ rẹ̀, tí ò ní máa gbé jáde ní gbogbo ìgbà. Kódà omi gọ̀ débi pé pọ́kọ rẹ̀ bá bá sùn, yóò tún lọ sọ fọ́ rẹ̀ tí ń pè lọ́kùnrin yẹn.
La ilaha illallah.
Yóò tún lọ sọ fọ́ rẹ̀ tí ń pè lóbìnrin yẹn.
Allahu Akbar.
Gbogbo ohun tí ń jọ ń ṣẹlẹ̀ láàrin ọkọ rẹ̀ lágbolé, òun yóò máa gbé jáde. Iṣẹ́ tó kọ́ ni. Àmọ́ ọkọ ò mọ̀ tẹ́lẹ̀ ló fi fẹ́.
Allahu Akbar.
Obìnrin tí ò láṣìírí tẹnu rẹ̀ wígbò kì í ṣe obìnrin dáadáa.
Oh. Fala tukhriju sirra zawjiha ila an-nas.
Obìnrin dáadáa ò ní máa gbàṣírí ọkọ rẹ̀ lọ bá àwọn èèyàn. Ha, ọkọ mi ti tún gbówó dé, ọkọ mi ti tún ralẹ̀ tuntun, ọkọ mi ti tún ra mọ́tò ńlá.
Allahu. Allahu akbar.
Tukhriju sirraha, gbogbo àṣírí tó jẹ́ tọkọ rẹ̀ yóò máa gbé bọ́ta láti lè máa tú fósì gbòòrò. Ọlọ́run ló mọ tí ń rí mbẹ̀.
Wala tatahaddas bi khususiyatihi.
Èyí tó tún wá bàjẹ́ nínú àwọn obìnrin tí ò dáa, Ànábì ní obìnrin tó dáa kò ní máa sọ nípa ohun tó jẹ́ ẹ̀ṣà lára ọkọ rẹ̀, ní bọ́kọ rẹ̀ ṣe rí.
Allahu akbar.
Bóbìnrin bá bọ́kọ, bó bá bọ́kọ rẹ̀ ní bákan, kó tọ́jú ẹ̀. Bó bá tẹ́ lọ́rùn, kó máa dúpẹ́. Bí ò bá tẹ́ lọ́rùn, kó bẹ lọ́rùn bí kinní yẹn yóò ṣe mú tẹ́ lọ́rùn wá.
Allahu akbar.
Lápèjúwe, ọkọ tẹ́ ẹ jọ wà, orí pé agbára rẹ̀ ò mú ẹ tó, ó máa wá lọ sọ káàkiri pé "Ah, kò lágbára kankan, kò lè ṣe ẹ, kí ló ń bọ ọmọ lọmọ jẹ́ sí?"
Oh. Oh. Ọ̀lẹ́ni.
Ọlẹ́ni, kò lágbára kankan, kò lè ṣe, ìǹtẹ̀ mọ́ tó sún mi débẹ̀.
Oh. Allahu akbar.
La hawla wala
Quwwata illa billahi al-aliyyil azim.
Bó bá rí pé kò ṣeé ṣe fún ẹ, má padà sẹ́yìn, kó máa lọ. Àmọ́ màá wá lọmọ bọmọ ọlọ́mọ jẹ́ níbi nǹkan tó jẹ́ ṣàlára rẹ̀. Ẹnìkan kì í dára rẹ̀, bọ́lọ̀ wọn bá fẹ́ bí wa kó tó dá wa ni. Kó wá ló mọ orí ọwọ́ tí ó nà sí nǹkan tí ó fi ní nǹkan tó jẹ́ lọ́rùn.
Allahu akbar.
Orí èyí ní sàfà. Ẹlòmíì wá bára rẹ̀ mí bá dó débi pé ó bára rẹ̀ bẹ́ẹ̀ ni òun náà gbà fọlọ́run bẹ́ẹ̀. Ìwọ obìnrin wá fẹ́ irú eléyẹn nísìnyí, ó wá mọ àṣírí yẹn nísìnyí, lọ́wọ́ lọ gbé káàkiri. Ànábì inú ìṣe obìnrin dáadáa, obìnrin burúkú ni ó lámàánà.
وبما يكون المستمع لهذه الأسرار يكون ضغينة وشر.
Gbogbo ohun tó wá ń sọ yìí tó máa lọ sọ fún àwọn èèyàn, ó ṣeé ṣe kó máa fa ìbínú. Ó ṣeé ṣe kó jẹ́ pàwọn tó fẹ́ máa lọ sọ fún yìí, àwọn ẹni ibi ló fẹ́ máa lọ sọ fún wọn, àyíṣẹ́ ní rèé.
يكون ضغينة.
Ó lè jẹ́ pọ̀kẹ́ tó fẹ́ lọ sọ fún wọn níbi inú orí ló ń lọ sọ̀rọ̀ yìí fún, tí ó máa fa wàhálà, tí ó máa fa bínú, tí ó máa fa burú.
Allahu Akbar.
Àwòlá yẹ fún àwọn tó bí àtàrà aláàkọ̀ abẹ́ni tó fẹ́ lọ sọ̀rọ̀ fún yìí, kóun má mọ báwo là á ṣe tó àsopọ̀ láàrin ọkọ táya, tó ṣe pé ọ̀tọ̀ ni tó máa sọ fún, ọ̀tọ̀ níbi tó máa gbọ́rọ̀ gbà.
فيؤتي نصائح مغلوطة أو
Àwọn yóò ṣàyà ìmúra tààlà sáwọ́jì ha. Ẹni tó fẹ́ lọ sọ̀rọ̀ fún yìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé ọ̀rọ̀ tó fẹ́ sọ fún òun ló máa wá tìyàwó yẹn lẹ́yìn pé kó ṣe kó ṣe pẹ̀lú ọkọ yẹn. Kí ló tún dúró tẹ́lẹ̀ tó ń ṣe fún? Jáde kó ń lé ẹ̀, kẹrù jáde, eléyìí ṣọkùnrin mọ́ ti dobìnrin mọ́ ẹ lọ́wọ́. Nígbà tó jẹ́ pé ìwọ náà ló gbọ́rọ̀ ẹ̀ lọ bá wọn, àwọn náà máa wá júwe ọ̀nà burúkú tó máa gbà fún ẹ tó ní jẹ́ ìyàwó dáadáa lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀.
ويغضبها منه.
Yóò máa wá dánú bí ní gbogbo gbà.
ويصنع تراكمات.
Kò máa tún kọ́dílá takunu hakikiyatu. Ẹni tó lọ sọ̀rọ̀ fún yẹn yóò máa wá gbin àwọn ìgbìnkúgbìn kan sí ẹ lọ́kàn tí ó máa jẹ́ àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀. Ṣebí wọ́n ló gbọ́rọ̀ bá, ìwọ ló sì sọ̀rọ̀ fún, yóò máa wá fún ẹ láwọn ètekéte tí ó máa dá wàhálà lẹ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ rẹ lédè wípé ọmọ ọlọ́mọ tí ń jọkọ rẹ kò ń lálàáfíà mọ́.
Allahu Akbar.
Ìwà obìnrin burúkú ni, ó ṣe obìnrin dáadáa.
قال رسول الله صلى الله عليه وسلم واصف الفيل.
Anábì wa ń ròyìn irú iṣẹ́ ibi bẹ́ẹ̀. Kí ni Ọlọ́run bá dá dúró de gbogbo obìnrin tí ń lọ tú àṣírí tó ṣẹlẹ̀ láàrin òun pẹ̀lú ọkọ rẹ̀, gbogbo ọkùnrin tí ń lọ tú àṣírí ohun tó ṣẹlẹ̀ láàrin òun pẹ̀lú aya rẹ̀? Ànábì fún wa nírò nípa wọn.
أشد شر الناس عند الله.
Ọlọ́run ní aburú èyí tí arábìnrin èyí tí fi ń já burú jù lónú àwọn ènìyàn.
إن من أشر الناس عند الله.
Ẹni tí fi ń jẹ́ ní ibi jù lọ́dọ̀ Ọlọ́run nínú àwọn ènìyàn.
منزلة يوم القيامة.
Tí àyè burúkú lọ́lọ́run ọba yóò gbé sílẹ̀ kìyámà.
الرجل يفضي إلى امرأته.
Obìnrin tó bóbìnrin rẹ̀ lò, tọ́jọ́ lò fẹ́, àtọbìnrin tó bọ́kọ rẹ̀ lò, tọ́jọ́ lò fẹ́, súnmọ́ tó fúdì lérí tóun náà tọ́jọ́ gbádùn ara wọn, súnmọ́ yóò ń ṣerò sí ra. Ó bá ìyàwó rẹ̀ lò, ẹ jọ gbádùn ara yín, ìyàwó rẹ̀ bá ẹ lò, ẹ jọ gbádùn ara yín, ó wá bọ́ta nísìnyí, wọ́n lọ tó àṣírí yẹn káàkiri. Ànábì ní ẹni bí níjọ́ gbé dàlùkìyàmọ̀.
Allahu Akbar.
Ipò tó sì burú lọ́lọ́run bá gbé sí. Jàmọ́, Ọlọ́run kọ́ àmọ́ ṣe o. Gbogbo àtàbẹ́ fẹ́yàwó, ká ṣẹ̀ṣà yàwó ká tó fẹ́yàwó. Gbogbo àtàbá fẹ́ gbádùn ayé wa, ẹ dákun, ẹ jẹ́ káwọn obìnrin wa mọ ohun tá à ń sọ yìí, ká ń gbọ́rọ̀ Ọlọ́run, ká sì mọ̀ pé Ọlọ́run làá dúró sí tá a fi gbádùn ayé. Ọlọ́run kọ́kọ́ àmọ́ ṣe.
Amina. Ká ṣẹ̀ṣà obìnrin rẹ̀ nílé ayé wa. Ká ṣẹ̀ṣà obìnrin dáadáa nílé ayé wa. Ká lè sinmi nílé ayé pẹ̀lú àlìkìyámà. Ká lè sinmi nílé ayé pẹ̀lú àlìkìyámà.
Kàṣẹ́sà obìnrin tó dára nílé dúníyà.
Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،